Ẹ kú dédé àsìkò yìí ó, gbogbo ibikíbi tẹ́ bá ti ń gbọ́ wa. Àwa ni Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́ TV. Ẹ ṣé púpọ̀, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin tíátíá. Ẹ̀ a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín fún ìfẹ́ tẹ́ fi ń bá wa lọ lórí ètò yìí àti ọ̀pọ̀lọpọ̀ sùúrù. Ẹ ṣé púpọ̀, a dúpẹ́. Àní ẹ ká má dára wa lágara, àní sọ̀rọ̀ púpọ̀ lónìí. Lóòótọ́, ó ti pẹ́ ta ti wá sí Agbami Ìfẹ́, ẹ má bínú sí wa torí lóòótọ́ èèyàn lè busy, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ó yẹ ká ti create time ká tiẹ̀ ti ju fídíò kan síbẹ̀. Ṣùgbọ́n nǹkan ta kàn ń wò ni pé nítorí pé ó jẹ́ ọ̀rọ̀ ìyànjú, a fẹ́ gbé sórí ọ̀rọ̀ ìyànjú. Tó máa fún wa ní story náà o, á wò ó, àwọn ìfẹsẹ̀ tó bá lè kọ́ wa lọ́gbọ́n tá a fẹ́, a máa lò ó, a sọ tí ò bá ti gùn jù. Ṣùgbọ́n the basic kíní wa, aspect of it is ọ̀rọ̀ ìyànjú lórí Agbami Ìfẹ́. Ọ̀rọ̀ ìyànjú la fẹ́ dúró lé lórí. Ẹ ṣé púpọ̀, a dúpẹ́. Èwo la tún mú wá lónìí? A mú ṣe mọ̀ gbogbo nǹkan tó bá ti ń lọ lórí ọ̀rọ̀ ọkọ àti ìyàwó tó lè mú kí ìgbéyàwó kó dúró, tàbí tá a bá rí àwọn ìgbéyàwó tó ti mì, gbogbo ẹ̀ náà la máa bá wọn fi ẹnu bà. Òun làwa máa ń sọ. Àkànní sọ nǹkan tó bá ṣàmá ṣe wá láǹfààní lórí ìgbéyàwó la máa ń sọ, torí pé kò sẹ́ni tó mọ̀ tán o. Kò dẹ̀ sẹ́ni tí ó lè sọ pé, "Ah, marriage òun, hey, hey, òun ló perfect jù." Onítọ̀hún tan rẹ̀ ni, kò tí ì dédé òótọ́. Ṣùgbọ́n ẹni tó gbogbo àwa tá wà láyé yìí náà la máa mọ̀ pé irọ́ la bá bọ̀ ń bẹ̀, pé marriage òun ló perfect jù, irọ́ la bá bọ̀ ń bẹ̀. So lórí gbogbo awuyewuye tó tún lọ yìí náà, lóòótọ́ marriage kò easy. Tó bá tiẹ̀ jẹ́ pé bó tiẹ̀ ṣe ń kíbò sí ìwọ marriage, ó yẹ kó ìwọ marriage pàápàá kó máa ní tìjú díẹ̀díẹ̀, kó tiẹ̀ máa jẹ́ kó dẹrùn fọ́kọ àti ìyàwó. Ah ah, gbọ́n mi sí omi ò tó ní èèyàn máa rí, wàá rí marriage náà, wàá ní, "Ah, marriage dẹ̀ da o, Ọlọ́run o," nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Tó bá tún yá, wàá tún gbọ́ the other side. Ó yẹ kójú máa tì wọ́ marriage pàápàá díẹ̀díẹ̀, kó tiẹ̀ máa dẹ́ẹ̀dẹ́ níràwọ̀, kó máa jẹ́ kí àwọn èèyàn kan máa rí ìgbà wọn lò lórí ọ̀rọ̀ ọkọ àti ìyàwó, kó gbogbo ilé yé dàrú mọ́, gbogbo ilé tó ti ń dùn, gbogbo nǹkan tó ti ń da ẹ́, gbogbo àkàn tó wá di iṣu ata yányan yẹn, yam pepper scatter scatter, gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, Ọlọ́run kó bá wa dẹ́kun ẹ̀, Ọlọ́run kó bá wa dẹ́kun ẹ̀. Torí pé obìnrin àti ọkùnrin méjì tọ́jọ́ ń gbé, tó jẹ́ pé ìdàgbà wọn kò papọ̀ nígbà tó ń fẹ́ra wọn náà ló ṣẹ̀ṣẹ̀ wá di pé yes, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ló wá dàbí ìgbà tó jẹ́ pé omi gbígbóná àti omi tútù ṣẹ̀ṣẹ̀ wá dàpọ̀. Bí ọ̀rọ̀ ọkọ àti ìyàwó ṣe rí nìyẹn. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, kí èèyàn méjì tó lè ṣe gbọ́n mi sí omi ò tó pé wò ó, ibi tá a bá dé yìí ó tó gẹ́, ó máa ní bó ṣe jẹ́ sórí àti lọ bí ilẹ̀ bí ẹni. Bí wọ́n bá dẹ̀ ro dídùn fún ahọ́nradégun, oríṣiríṣi àmúmọ́ra á ti lọ bí ilẹ̀ bí ẹni látọ̀dọ̀ ọkùnrin, látọ̀dọ̀ obìnrin. Kì í ṣe obìnrin nìkan ló ń lámúmọ́ra, àwọn ọkùnrin míì náà máa ń lámúmọ́ra. So ó kàn jẹ́ pé story olúkálukú kan yàtọ̀ ni. Ó lè pọ̀n sọ́dọ̀ obìnrin nínú ilé mi, ó dẹ̀ lè pọ̀n sọ́dọ̀ ọkùnrin nínú ilé mi, ó dẹ̀ lè pọ̀n sọ́dọ̀ àwọn méjì náà, pé wọ́n jọ ń ṣe kíni, wọ́n jọ ń tolerate ara wọn, wọ́n jọ ń lámúmọ́ra ni. Ó máa pọ̀n sọ́dọ̀ ilé ilé ni, ó máa pọ̀n sọ́dọ̀ tọ̀hún lọ́la, so àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, lábẹ́ bó ti wù kó rí, tí ó bá wá jẹ́ pé ó wá dé òpin sinimá, èmi á rọ̀ gbogbo ilé tó bá kàn. Bí mo ṣe ń sọ yìí, àti yé ilé tó bá kàn, ẹ apply wisdom, ẹ má fi ṣe pé ẹ fọ́ ojú pátápátá débi wípé a máa affect àwọn ọmọ. Lóòótọ́, kò sí bí marriage ṣe máa dàrú tí ọmọ ò ní fìlẹ̀, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ẹ̀yin ẹ gbìyànjú agbára yín níbi tí agbára yín bá dé pé yes, lábẹ́ bó ti ń kórí o, àwọn ọmọ yìí ò gbéṣẹ́ rán ẹ̀yin méjèèjì. Happiness àwọn ọmọ yẹn lẹ gbọ́dọ̀ máa look forward to. Kẹ̀dẹ̀ make sure yìí pé ẹ ṣe ní bó ṣe yẹ kẹ́ ṣe, kó bá lè rí bó ṣe yẹ kó rí nì. Nítorí Tẹ́ bá sọ pé àti ìyá àti bàbá gbọ̀tọ̀, kò sí ni àwọn máa fìlẹ̀ o, torí pé ọmọ tó jẹ́ pé tó bá jí láàárọ̀, bóyá bàbá ẹ̀ ló máa kọ́kọ́ rí tí ò dẹ̀ rí mọ́, bóyá ìyá ń ṣe nǹkan ni tí ọmọ ti wà lọ́dọ̀ bàbá tí ò tiẹ̀ ní mọ̀ bóyá ìyá òun busy, nígbà tó jẹ́ pé ẹni tó fojú jọ náà, ọ̀dọ̀ ẹ̀ náà ló wà. Bàbá ti gbé, ó ti gbé sọ́dọ̀, ó ti mú sọ́dọ̀, ó ti kó wọn sọ́dọ̀. So kọ́ máa rí irú bàbá bẹ́ẹ̀ yẹn mọ́, kó jẹ́ pé àtìyá busy, àtìyá ò busy, ọ̀dọ̀ wọn máa wà. So gbogbo nǹkan bẹ́ẹ̀ kò sí, ó máa affect ọmọ, torí ọmọ tí ẹni tí ọmọ bá mojú òun ni ọmọ màmá, òun ló máa ń jẹ́ kí ó má dàgbà tó pé àwọn ọmọdé yìí ò tiẹ̀ kì í ṣèjọ̀gbọ̀n, ọmọdé yìí ò tiẹ̀ kì í ké, because ó wà lọ́dọ̀ ẹni tó mojú ẹ̀. Kí ló fẹ́ ké fún? Gbogbo nǹkan tó nídìí yẹn ti mọ̀. So nǹkan tó máa ń fà á nìyẹn. So tó bá wá rí bẹ́ẹ̀, torí àwa ò gbàdúrà lórí ìjókòó lórí ìkànnì táwa wà yìí, bí marriage bó ṣe máa dúró, òun làwa la máa ń sọ̀rọ̀ lé lórí, la dẹ̀ máa ń fi ọ̀rọ̀ ìyànjú sí. Tá bá dẹ̀ wá rí àwọn nǹkan míì tó jẹ́ pé ó kù díẹ̀ káàtó tá à ń gbọ́, tó lè dàbí ìgbà tó jẹ́ pé ó lè pa marriage lára, a máa ń sọ gẹ́gẹ́ bí story tó bá mú wá. Ṣùgbọ́n eléyìí, bóòtọ́ ni bírọ́ ni, a mọ̀ pé bírọ́ lọ lógún ọdún, ìjọkùn òótọ́ àbá bó ti hùn kó rí, à á gbọ́ bó ṣe jẹ́. Ṣùgbọ́n wọ́n ní lẹ́nu oníkan lọ tí ń gbọ́ nǹkan tó bá ti jáde láti bó bá tẹ̀ jẹ́ part side kan ló ti jáde tí ò ti jáde ní side kejì, síbẹ̀síbẹ̀ nínú irọ́ òótọ́ á jáde ńbẹ̀. Tó bá dẹ̀ jẹ́ wípé àwọn èèyàn náà bó ti hùn lábẹ́ bó ti hùn kó rí, à ṣáà gbọ́ gbogbo, à á rí bí gbogbo ẹ̀ ṣe ń lọ. Ṣùgbọ́n bí gbogbo ẹ̀ bá ṣe hùn kó lọ, àwa fẹ́ look forward to positive result ni, torí kò sí ajàmá rẹ̀, kò dẹ̀ sí arẹ́májà. Nǹkan ẹyọ kan ṣo lèmi kàn máa ń sọ yìí pé bí gbogbo nǹkan bá ṣe ń dàrú tó, nǹkan tó yẹ pé èèyàn lè ṣe lábẹ́ inú ilé èèyàn ni, kò dìgbà téèyàn bá wá sórí social media téèyàn jù síbẹ̀. Ìyẹn kan, ẹyọ kan yẹn lèmi máa ń sọ jù. Lóòótọ́, social media, family ń lọ yín náà sì ni wọ́n, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọ́n máa ní kí ìjẹ́ oko oúnjẹ tí bàbá tọmọ kó màmá làálàá lábẹ́ bó ti nǹkan, kì í ṣe gbogbo ọ̀rọ̀ náà lè ṣe máa jù gbàmù, torí tẹ bá ní kó bá yín dá sí, ẹ bá ti jù síbẹ̀, wọ́n bá fẹ́ lójú tán, wọ́n á fẹ́ kọjá ibi tẹ́ ẹ lérò dé. Bí iná ò bá wọ̀, nígbà tí iná máa wọ̀ lákọ̀ọ́kọ́ tẹ máa bẹ̀rẹ̀, ẹ jù sórí social media ipe ẹjọ́ o, afẹ́fẹ́ ra wa o, wọ́n fẹ́ so wá pọ̀ o, báwo lẹ ṣe rí sí o? Ẹ béèrè lọ́wọ́ social media. So tí iná ò bá wá wọ̀ mọ́, kí ló wá kan social media ń bẹ̀? Ìyẹn ni question mark tèmi máa ń béèrè pé ẹ ti ẹ̀ gbọ́ná, èwo ni kí ọkọ àtìyàwó dàrú, kó jẹ́ pé orí social media láti máa kà? Kí ló dé tá a lè máa gbọ́ pé bóyá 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 ṣebí ńgbà tó bá dẹ̀ rí i pé gbogbo òde, gbogbo ibi tí ẹnìkíní lọ, wọn ọ̀rẹ́ nìkejì bẹ̀, èyí tí ẹnìkejì lọ, wọn ò rí di ọ̀dà wọn tó lè mọ̀ pọ́njọ máa ń wọ́ra wọn kiri ni. Ṣé wọn pọ́kọ́ àti tó yẹ pé bí ìgbín fàkàrà wọn àtẹ̀lé gbogbo wọn yẹn, kò lè pẹ́ kí social media tó mọ̀ pé wọn ò sí pọ̀ mọ́. Lóòótọ́, wọn á ti máa gbá wuyewuye yẹn kí everybody tó mọ̀. So kò dìgbà tíyàn bá jù sí orí ẹ̀, ó better kí wọ́n máa assumption, kọ́ máa apply assumption sí dan, kó jẹ́ pé ẹnu ẹni yẹn gangan ló máa ti gbọ́, because wọ́n pẹ́ àwọn fúnra wọn ló apply assumption tó kàn sọ oríṣiríṣi, you can still come out of it. But by the time you open your own mouth, tí wọ́n fúnra rẹ̀ tó fi ju bọ́ǹbù yẹn sílẹ̀ tó explode, ó máa lọ síbi tí ó máa débi tí ò yẹ kó dé. Olùkọ́ á dẹ̀ bẹ̀rẹ̀ sí ní tẹnu bọ̀ àwọn tó tẹ̀ jẹ́ pé tí wọ́n gan tiẹ̀ ti bàjẹ́ tipẹ́ tipẹ́ tipẹ́, many years ago, tó yẹ pé wọ́n kàn pàṣẹ ẹ̀ ni, wọ́n á gbẹ́nu sí i. Gbogbo ẹni tó yẹ kó gbẹ́nu sí á gbẹ́nu sí i, torí lójú tí wọ́n ó fẹ́ káwọn bẹ́ẹ̀ dá sí ló ṣe gbé wá, òun ló ṣe jù síbẹ̀. That is why tó yẹ pé èèyàn gbọ́dọ̀ máa nárò jinlẹ̀ pé tiẹ̀ gbọ́ nígbà tá a máa fẹ́ ra, tẹ máa jókòó pọ̀, tẹ máa sọ pé, "Okay o, I do, I do, I love you, I love you," torí tọrùn ni, for better, for worse. Ibo ni Social media in-law wà ń gbà yẹn, a máa invite wọn sí, a máa sọ fún wọn. Ìgbà tẹ́ di kan náà màá lọ ṣẹ̀ṣẹ̀ wá ń gbọ́ gbogbo ẹ̀. Why tó wá jẹ́ pé ìgbà tẹ́ fẹ́ túká, àwọn gan ló máa wá jẹ́ ẹni tó máa wá bá yín ẹ, ló máa di ẹ bá wa dá sọ̀rọ̀ yìí? Ó wrong. Èmi máa ń ṣẹyọ kan yẹn, ó wrong. Lábẹ́ bó ti ń kórí tí ọkọ àtìyàwó tí iná ò bá wọ̀ mọ́, ẹ jẹ́ ká máa tẹ̀ jẹ́jẹ́. Ẹ jẹ́ ká máa wà very very mindful ohun tí a bá ìgbésẹ̀ tá a bá ń gbé, ká wà mindful of it, ká wà extremely careful, nítorí ọkọ àtìyàwó lè má sì pọ̀ mọ́ ńgbà míì, ṣùgbọ́n that intimacy tó máa wà láàárín wọn, ó máa tiẹ̀ tún wá, ó máa better, ó máa fluent, ó máa smooth than ìgbà tó jọ wà. Torí ìgbà míì, there are some two people that they are not meant for each other. As time goes on, wọ́n wá lè wá realize ẹ̀, olúkàlùkù á dẹ̀ part ways ẹ̀ amicably. It's not a crime. Ẹ kàn ní ìrìn àjò kan láti jọ rìn fún certain years, certain time, ní certain period, could be some during some issue tó yẹ pé ẹ lè Ọlọ́run lè lo ẹ̀yin méjì fúnra yín for that certain period kó fi ré kọjá lọ, kẹ́dẹ̀ fi kólúkàkú dẹ̀ fi achieve, kólúkàkú fi achieve aim ẹ̀, ó tán. Tí gbogbo period yẹn bá dẹ̀ ti kọjá, tí ó jẹ́ pé olúkálukú yín ti jíṣẹ́ tọ́lọ́run rán yín, ó ṣe ṣe kẹ́ má dẹ̀ wúlò fúnra yín mọ́. Tó yẹ pé kò sí bẹ́ẹ̀ ṣe lè sọ pé bẹ́ẹ̀ ṣe ń pàṣẹ, bẹ́ẹ̀ ṣe ń tò pọ̀, kó má ṣe tò pọ̀ mọ́, kó ṣáà máa já, kó máa já kútẹ́ padà, gbogbo nǹkan máa dàrú. Ìyẹn ni wípé ẹ ti dé òpin sinimá nìyẹn, because nítorí pé ẹ̀yin méjì mature, kò sí pé bóyá violence yọ ń bẹ̀, kò sí pé bóyá ní drama kan àbí nǹkan kan tó jẹ́ pé element of pé bóyá threatening or bóyá ó fẹ́ la ẹ̀mí, kò sí ń bẹ̀. You do both part ways amicably with full understanding nítorí ọjọ́ iwájú àwọn ọmọ. It is well. Ayé ń ṣerú ẹ̀, ayé ń ṣerú ẹ̀, but kò sẹ́ni tó look forward to it, kò sẹ́ni tó pray towards it. But when it happens like that, tẹ̀dẹ̀ fi maturity gbé, it is well. Táwọn èèyàn bá tẹ̀dẹ̀ wá padà gbọ́, àdúrà náà ló máa fi ràn yín lọ́wọ́. Ẹ jẹ́ ká máa tẹ̀ jẹ́jẹ́. Tó bá ti ń di wípé marriage kò work mọ́, ẹ jẹ́ ká apply wisdom. Ẹ jẹ́ ká apply wisdom, because there is one thing I do know ni pé even bẹ́ẹ̀ bá ṣe jọ wà nígbà tẹ́jọ́ ń fẹ́ra yín yẹn, nǹkan tẹ́ bá ṣe fúnra yín nígbà tẹ́ fẹ́ part ways yẹn, to be honest with you, ìyẹn máa ń jẹ́ kókó. Ẹ lè má tiẹ̀ wá rántí gbogbo nǹkan tó ti tẹ́ jọ ṣe fúnra yín, ṣùgbọ́n nígbà tẹ́ fẹ́ part ways yẹn, ohun tẹ́ ṣe fúnra yín yẹn, ó máa ń pẹ́ kó tó erase kúrò nínú orí. Ìyẹn máa ń wà, ìyẹn máa ń ṣe kinní gan. Ó máa ń wà very very much effective. Ó máa affect both parties morally, everywhere, physical, in every aspect of pé yes, èèyàn rèé, human being rèé, ẹlẹ́ran ara ni wá. Ó máa affect gan-an ni, ó máa ń go deep. That is why we have to be extremely careful. Ó dẹ̀ ó dẹ̀ ó dẹ̀ ó dẹ̀ ó dẹ̀ máa ó máa ń go so speedily tó jẹ́ pé ẹ̀yin méjì á feel ẹ̀ kọjá ìgbà tó jẹ́ pé ẹjọ́ wà, nǹkan wà òkè lọ, tó dẹ̀ máa ń difficult láti tètè gbàgbé. That is why tíyàn gbọ́dọ̀ wà careful, because ó dàbí èèyàn méjì ni, bóyá ẹjọ́ ń ṣiṣẹ́ ni o, bóyá ẹ ṣàpàdé níbì kan ṣá, ẹ̀yin méjèèjì ẹ máa ń ríra yín wọ́n sì ni ẹ máa ń ríra yín bẹ̀ dáadáa. Nǹkan kan wá ṣẹlẹ̀, gbà tí matter yẹn ṣẹlẹ̀, bẹ́ẹ̀ méjì ṣe handle ẹ̀, bóyá ẹni ẹ the other one kò handle ẹ̀ dáadáa, Ó ṣe nǹkan tó jẹ́ pé ó dùn ẹni yẹn gan. Ó tiẹ̀ lè wá jẹ́ pé nítorí nǹkan tó ṣe yẹn lẹ́ni yẹn ló fi move on, tó fi kúrò níbẹ̀ yẹn, tán fi ríra wọn mọ́, tàbí bóyá àwọn méjì wọn tiẹ̀ wá ń sọ̀rọ̀ mọ́. As time goes on anyway, ogún ọdún, ogún ọmọdé ni kò lè ṣeré fógún ọdún, olúkálùkù part ways. Bóyá ẹnìkan ló kọ́kọ́ kúrò níbẹ̀ yẹn. Ẹ má jẹ́ ń tàn yín, kó wá jẹ́ 20 years later lẹ wá pàdé. I am telling you, we are all human beings. The moment ẹ bá kọ́kọ́ set ojú báyìí, tẹ fi wora yín báyìí, tẹ ríra yín pé alágbájá èrè látijọ́, nǹkan tẹ ṣe fúnra yín last yẹn, òun ló kàn máa kọ́kọ́ strike sínú mind ẹ̀yin méjì tó tẹ kàn máa rántí straight. Tó bá jẹ́ nǹkan tó jẹ́ pé ó burú jáì ni, you could see the way tó jẹ́ pé even tí the other one bá tẹ̀ fi pé òun ti gbàgbé tó ti ṣe báyìí, ẹni tó ṣe kinní yẹn sí ààrẹ ò ní yọ̀ mọ́ ẹni yẹn lọ títí. Tó bá tiẹ̀ wá fẹ́ kí tó apply maturity, kíkí yẹn ò ní connect dáadáa ó ṣe yẹ kó connect. Nǹkan ibi tí mò ń lọ gan nìyẹn. That is why tó ṣe jẹ́ pé ọkọ àti ìyàwó, tẹ́ bá máa part ways, ẹ part ways with full understanding. Kẹ́ jẹ́ kí wisdom yín, kẹ́ jẹ́ kí level wisdom yín kó high gan. Ẹ má part ways like tó bá lè ya kó ya, tó bá lè fọ́ kó fọ́, tó bá lè dànù kó dànù. Ẹ má ṣe. Ẹ dẹ̀ má máa gbé ọ̀rọ̀ yín sórí social media, nítorí pé nígbà tẹ́ máa ṣe àìdú, tẹ́ máa sora yín pọ̀, ẹ máa wá sórí social media. Ìgbà tẹ́ sora yín pọ̀ tán ní social media ṣẹ̀ṣẹ̀ wá di yín lọ yín, tó ń bá yín dá sí gbogbo ìtẹ́ bá ti gbé wá síbẹ̀. Ẹ jẹ́ ká máa apply wisdom. Abílẹ̀ ayé ta wà yìí kọ́, àfọwọ́bá filẹ̀ ni. Àtọkọ àtìyàwó, olúkálukú náà ló sì máa lọ jẹ́ pé olúkálukú máa lọ sọ bóun ṣe bólúkálukú ṣe rìnrìn àjò ẹ̀ níwájú bàbá. A gbọ́dọ̀ wà careful. Tí kò bá lè work, kò work náà ní ayé ò nítorí ẹ̀ parẹ́. Kó tó lè má work yẹn, ẹ ti gbé síwájú, ẹ ti gbé sẹ́yìn. But nígbà míì status máa ń fà, circumstances máa ń fà. Because of the status pé kí ni ká ti gbọ́, gbogbo ayé ló ti mọ̀, everywhere tá a bá lọ, àjọ ń wọra wa lọ ni. Ìyẹn ó lè máa fa pé ó ti yẹ kẹti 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 separate tipẹ́tipẹ́, ṣùgbọ́n ìyẹn ló dàbí pé ó sì dàbí pàtó yẹ pé ó tag ẹ̀yin méjèèjì together, ó hold ẹ̀yin méjèèjì together. But n tá à ń sọ gangan gangan nínú marriage, tí marriage fi ń jẹ́ marriage, kò sí bẹ́ẹ̀ mọ́. Ìyẹn ti lọ tipẹ́tipẹ́. Ìfẹ́ òtítọ́ ó ti lọ tipẹ́tipẹ́. Peace ó ti lọ tipẹ́tipẹ́. Fair enough, ẹ bá lè ti battle ẹ̀, battle ẹ̀, battle ẹ̀, bí ìgbà téèyàn ń struggle, téèyàn ń japoro tó, ẹ ti battle ẹ̀, battle ẹ̀, battle ẹ̀, tí ò dẹ̀ work, tó dẹ̀ rí pé well, ibi tí gbogbo ẹ̀ dẹ̀ ń lọ yìí, ó ń lọ sórí pé bye bye. Ẹ jọ̀ọ́, ẹ apply wisdom, ẹ apply wisdom, torí pé ẹni tó wà nídìí kòkó ọbẹ̀ tó ń jẹ ọbẹ̀ yẹn, òun ló máa mọ bí ọbẹ̀ yẹn ṣe dùn sí. Bó dùn ní o, bó kan ní o, bí iyọ̀ dùn ní o, bàtà dùn, òun ló lè sọ. So therefore, ẹ̀yin méjì lẹ́jọ́ mọ̀ bí ọ̀rọ̀ ìfẹ́ yẹn bó ṣe rí sí. Bóyá marriage tó ṣì jẹ́ pé ó ní continuity ni, bóyá marriage tó yẹ pé full stop ni, ẹ̀yin lè má mọ̀. Èèyàn kan lè decide fún yín. Tẹ́ bá dẹ̀ wá decide nìyẹn, tó yẹ pé ibi tó forí sọlẹ̀ sí náà nìyẹn, excuse me, ẹ apply wisdom. Ọlọ́run á bá wa tó lé wa. Ọlọ́run báyìí sọ pé ó máa ṣe tó àtọ̀. Àìmọye marriage tó ń dàrú ọdún 10 táwọn méjì ò dẹ̀ lọ fẹ́ nìkankan, later wọ́n tún wá padà. Wọ́n rán ńgbà tán nókun náà sàtán wá tú, àwọn náà wá rí i pé ah, tó ẹ bóyá olúkàlùkù á bẹ̀rẹ̀ sí ní rí error, á máa rí mistake ẹ̀. Ńgbà míì separation ó máa ń correct error. Then ńgbà míì anyway, so because gbogbo ẹnu náà kọ́ ni a máa fi sọ̀rọ̀, àbọ̀ ọ̀rọ̀ ni.
Òun lèèyàn máa ń sọ fọmọlúwàbí, tó bá dénú ẹ̀, ó máa dódindi. Ẹ jẹ́ ká apply wisdom. A word is enough for the wise. Ẹ jẹ́ ká apply wisdom. Ọ̀rọ̀ ọkọ àtìyàwó, lábẹ́ bó ti ń kórí, kò ń ṣe ohun tẹ́nìkan lè fi yọ ẹnìkan, torí pé ẹni tó tẹ̀ sí wà nínú marriage lẹ́nìí tó sì ń rò pé kò sí bó ṣe jẹ́, kò sẹ́ni tó wish ẹ bad, ṣùgbọ́n rọra tẹlẹ̀ jẹ́jẹ́, má fi yọ ẹnìkankan. Ẹni tí ò dẹ̀ sínú marriage náà, kì í ṣe gbogbo wọn náà ló jẹ́ fault wọn, kò ń ṣe gbogbo wọn. Ní ibì kan náà, ibì kan náà lágbẹ̀yàn rí o, kádàrá ò papọ̀ ní ẹsẹ̀ ló ń sáré, orí ò máa re ibì kan. Orí kó wo bire gbé wa sí ni, ẹsẹ̀ kó wo bire kó gbé wa gbà. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, lábẹ́ bó ti ń kórí, ìfọ̀kànbalẹ̀, ìlọsíwájú, àlàáfíà àti ẹ̀mí gígùn ó ṣe pàtàkì nínú ìgbéyàwó. Tí kò bá ti sí gbogbo wọn yẹn, tó ò rí element of that, ah, tí òyìnbó bá wà nínú marriage, èèyàn máa ní pé kú kẹ ẹ, kò máa sálàáfíà kan, kò máa sí peace kan, gbogbo nǹkan yẹn tó lack, obviously ohun tó máa end up sí náà ni separation. Èyí tó bá tẹ̀ tí wá ìmí gan, èyí tó bá tẹ̀ sì jẹ́ pé bóyá wọ́n sì ń doubt wọn, kò tí ì yé wọn, ló máa ń bọ́ sí separation. But èyí tó bá jẹ́ pé ẹsẹ̀kẹsẹ̀ báyìí ó ti débi ìtàn tó jẹ́ pé kò sí nǹkan tó lè ṣe, ó máa lead kíákíá, divorce máa wọlé. Ṣùgbọ́n èyí tó bá ṣì wà sí ní separation tó jẹ́ pé kò sí nǹkan tó jẹ́ divorce, kàn separate ni, wàá mọ̀ pé ìfẹ́ wà ń bẹ̀, ṣùgbọ́n ó ta kókó. Iwájú lọ́lọ́kàn wà mí lọ ni, ẹ̀yìn lọ́lọ́kàn wà mí lọ ni, kò tiẹ̀ wá yé wọn. Ṣùgbọ́n nígbà tó bá fúnra wọn ní separation, ńgbà míì tán jẹ́ kí peace kó reign, tí àwọn méjì sún sẹ́yìn díẹ̀, ó ṣeé ṣe bóyá iwájú ni ọlọ́kàn wà wọ́n lọ, bóyá ẹ̀yìn ni, ó ṣeé ṣe kan wá mọ̀. Torí pé ẹ̀ lọ́ ṣe sọ yìí pé tí marriage bá ń gbóná, àti ọkọ àti ìyàwó, ẹ gbọ́dọ̀ sáré take drastic action, because èèyàn máa ń padà regret ẹ̀. Ó tí ẹ gbọ́dọ̀ wà nínú relationship pàápàá for that period, because ńṣe ló máa dàbí gbàtọ́ pé relationship yẹn òun ló jẹ́ kí marriage yẹn rí bẹ́ẹ̀ yẹn. Ó dẹ̀ lè má jẹ́ bẹ́ẹ̀. You still just have to stay neutral. Kò jẹ́ kí everything kó fúnra rẹ̀ kó work naturally as God permits it to work. Bọ́lọ́run ṣe fẹ́ kó work, ẹ gbọ́dọ̀ fún period yẹn ní chance, ẹ jẹ́ kó work bí Ọlọ́run ṣe fẹ́. Nítorí pé kí ni, at the end of the day, àwọn ìgbésẹ̀ tó máa ń wà láàárín separation yẹn, ẹ gbọ́dọ̀ fún ní time láti wà ń bẹ̀. Òun ló máa fi hàn bóyá iwájú lọ́lọ́kàn wà yín lọ ní àbẹ́yìn. But tí èèyàn bá sáré kúrò nínú ẹ̀, tó tún sáré lọ jump sí mi, tó tún sáré tún lọ, ó jẹ́ ó èèyàn nínú nǹkan tó ń ṣe ni. Nítorí pé ẹlẹ́ran ara ni gbogbo wa. Ibikíbi tó bá ń kó nítọ̀hún tó wá gbà lọ, ẹlẹ́ran ara yìí náà ló máa bá pàdé. Ajẹ́ bó ṣe jẹ́. Ẹ ṣé púpọ̀, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin tí àǹtí wa. Mo kí gbogbo yín nílé lóko, látòkèdélẹ̀, láì yẹ ẹnìkan sílẹ̀. Ẹ ṣé bẹ́ ṣe ń bá a lọ lórí ètò yìí, Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́ TV. Ẹ ṣé, àdúpẹ́ o. Ẹ àwa la máa wá, ẹ̀yin náà la máa bá. Ẹ ṣé púpọ̀, àdúpẹ́ lọ́wọ́ yín gan-an ni. Ó tún dọ̀sẹ̀ tó ń bọ̀ lágbára Ọlọ́run, nígbà tá a bá máa wà ní fẹ́nikẹ́ni ṣàwátì. Ẹ ṣé púpọ̀. Àwa ni Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́ TV. Ó dìgbà.